Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀nyí, èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Mo wà pẹ̀lú ọmọ bàbá wa Jídé Kòsọ́kọ́. Ẹ ṣáà ti mọ òṣèré tẹ́ ẹ máa ń gbádùn gbogbo ìgbà, Ṣọlá Kòsọ́kọ́. Ẹ bá ń káwọn èèyàn tó ń wọ̀ káàkiri.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ bá wà tẹ́ tí ń wò mí. Èmi ní tiyín tòótọ́, Ọmọọba Adéṣọlá Kòsọ́kọ́ Àbíiná.
Mo máa ń gbádùn àwọn fíìmù yín gan-an ni. Àwọn ìṣe yín nínú àwọn sinimá, nínú àwọn eré àgbéléwò èyí tá à ń gbórí fóònù wò, ó máa ń wú mi lórí. Kí làwọn nǹkan tó fún yín ní inspiration, ìmísí tó le tó bẹ́ẹ̀?
Ó dà, bóyá kí n lò báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ọmọọba Adéṣọlá Kòsọ́kọ́ Àbíiná. Kòsọ́kọ́ yẹn, ó máa ring bell gan-an. It is an household name nítorí wípé wọ́n bí àwa sínú iṣẹ́ eré ṣíṣe ni. Àti kékeré bá ṣe ń dàgbà bọ̀ la ṣe rí wọn bí wọ́n ṣe máa ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ilé wa, nínú ilé wa, níwájú ilé wa. Ìgbà míì gan, wọ́n ń kó wa lọ síbi tí wọ́n ti ń ṣe eré orí ìtàgé tó jẹ́ wípé gbogbo bí wọ́n ṣe ń ṣe àti kékeré ló ti ń yé wa bọ̀ títí tá a fi dàgbà. Àwa tá a wá nífẹ̀ẹ́ sí láti máa ṣeré orí ìtàgé, ó jẹ́ àwọn tó jẹ́ pé láti kékeré yẹn la ti ní passion fún. Kò sí ọmọ tó jáde láti agboolé òṣèré tó jẹ́ wípé bàbá àbí ìyá ẹ̀ wọ́n ti ń ṣe láti kékeré tí kò ní mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn kan máa ní interest nínú ẹ̀, àwọn kan ò ní ní interest nínú ẹ̀, tó gba ọ̀nà ibòmíì lọ. Ṣùgbọ́n àwọn tá ní interest nínú ẹ̀, ó ti ń wà láti kékeré pé, ah, àbí kí n darapọ̀ mọ́ wọn ni. For example, I will tell you that my first appearance in a movie, in a cinema celluloid film, was 1987. Ọmọ kékeré ṣì ní mí nígbà náà.
1987.
1987. I was still very young, primary school ni mo ṣì wà. So passion ni mo lè sọ wípé a ní fún iṣẹ́ yìí. Àwa náà wà lára àwọn àgbà òṣèré tí wọn kọ́kọ́ ronú nípa, ah, owó ni mo fẹ́ rí, bí ó ṣe wípé ìfẹ́ tí wọ́n ní sí. Àmọ́ nísìnyí, to God be the glory, gbogbo wa náà ni a ti ń rówó ń bẹ̀ dáadáa, tàbí ń fowó náà ṣe nǹkan rí.
Nínú àwọn fíìmù yìí, èwo lẹ lè tọ́ka sí pé, ah, fíìmù yìí ni mi náà ni mo like jù? Èwo ló dẹ̀ là yín lóògùn jù?
Tó là mí lóògùn, tó stress me out, àbí?
Tó yẹ pé, ah, ọmọ ìyá ṣe iṣẹ́ mi báyìí pé, ah.
Ó dà, bóyá kí n sọ pé èyí tí mo ṣe láìpẹ́ yìí lọ́dọ̀ Ibrahim Chatta. Mo ṣe role ọmọge, mo tún wá dàgbàlagbà tí mo dàgbà sí level láti bí Ibrahim Chatta àti Ajéwọlé. Àwọn méjèèjì ni wọ́n wá jẹ́ ọmọ mi nígbà tí wọ́n ti dàgbà tán. Èmi mo bí wọn aṣọ wọn bọ́ kéré. Ìgbà tó yá, wọ́n tún dàgbà díẹ̀ sí. Ìgbà tó yá, wọ́n wá dàgbà dé level yẹn. Ẹ ti lè mọ̀ wípé definitely that's a very very tough one for me.
Iṣẹ́ ńlá.
Mo ń láti ṣe bí àgbàlagbà tí ò dẹ̀ ni ẹ mọ̀ yẹn tó máa bírú wọn yẹn, kò lè rìn straight mọ́. A gbọ́dọ̀ ti tẹ̀ díẹ̀, then ojú ò lè fresh mọ́, á ti hun jọ díẹ̀. So ìyẹn mo lè sọ pé ó là mí lóògùn díẹ̀. Gbogbo iṣẹ́ tí mo ṣe pátápátá ni mo máa ń rí bí challenging role, nítorí pé gbogbo ẹ̀ ló máa ń ní nǹkan kan tó máa rò pé jẹ́ add nǹkan báyìí mọ́, jẹ́ fi mannerism báyìí sí kó lè yàtọ̀ sí àwọn èyí tí mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí gbogbo ẹ̀ má bàa máa jọra wọn, kó má bàa dàbí pé Ṣọlá náà rèé, Ṣọlá náà rèé. No, tó bá ní nǹkan báyìí ni mo ṣe nínú ilé, nǹkan yẹn ni mo gbọ́dọ̀ portray nínú èyí tí mo sọ ẹ̀. For example, Tifáṣẹ ní title ẹ̀.
Title ẹ̀.
Tifáṣẹ, Tifáṣẹ, very beautiful story. Ẹ máa fojú sọ́nà, watch out for it.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin gẹ́gẹ́ bí òṣèré tẹ́ ẹ tún jóbìnrin, ẹ máa fẹ́ láti jáde dáa. A dẹ̀ rí pé ẹ máa ń jáde dáa. Láti jáde dáa fún òṣèrébìnrin, báwo ló ṣe rọrùn sí?
Kò rọrùn o, kò rọrùn. Gbogbo nǹkan tá a bá rí níbikíbi tá a bá ti rí ló máa ń wọ̀ wá lójú. Máa ní elédè máa dà tí bá rà o, ní tí bá fẹ́ ṣe role ẹ̀mọ́ ọlọ́pàá, kí n bá ra jámọ́, ó máa jẹ́ kó tún wà unique. Ah, elédè máa dà tí bá rà o, tí bá fẹ́ ṣe role big madam, ah, tí bá ra ju jewelry yìí sí, ó máa tún elevate bí big woman ṣe máa rí. Ojú wa máa ń wọ gbogbo nǹkan ni, gbogbo nǹkan. I was telling my girl that, ah, jewelry mi ó máa pọ̀ gan, ṣé máa lọ tà á ní báyìí? Mo tún ti rí àwọn èyí tí mo fẹ́ rà mọ́.
Nígbà tẹ́ dé Four Cardinals
Tí mo dé Four Cardinals Global Goods and Services Limited ní number 1A Ogunusi Road, Ọgbà, directly opposite Excellence Hotel.
Limited.
Oh my God, if there is a place you need to be, it is here. I'm right there, live and direct. It is here. She has good things. Jewelry kan ni mo wọ̀ sọ́wọ́ ẹ̀, mo fẹ́ rà ni.
Ẹ ti sáré mú kan tẹ́.
Mo ti mú kan níta, kò ṣe ẹ̀kan ni mo mú.
Pé ẹ ò tiẹ̀ tí ì já.
Bẹ́ẹ̀ ni, mi ti já, kò ṣe ẹ̀kan ni mo fẹ́ mú. Mo like eléyìí, mo tún ní kan bẹ́ẹ̀ tí mo tún like, bẹ́ẹ̀ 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 lọ. A máa rà á lọ ni. We just keep buying things because wọ́n wúlò fún iṣẹ́ wa gan lọ́pọ̀lọpọ̀, so we can never stop buying them.
Ẹ̀yin tẹ́ jẹ́ òṣèré, ṣe máa ń dáná ńlé? Àwọn táwọn daddy ẹ máa ń
Máa ń ṣe oúnjẹ, máa ń ṣe oúnjẹ. Kí lẹ fẹ́ fàyọ?
Ṣé ẹ ti wo bí irú àwọn èwo ló wù yín láti mú lọlé?
A tún padà lọ síbẹ̀. A ti ráwọn kan lẹ́ẹ̀kan, mo ti ráwọn kan lẹ́ẹ̀kan. Àwọn irú àwọn kan bẹ́ẹ̀ wà tí mo ní nínú ilé, but ṣe mọ̀ pé nǹkan ò ń tó yàn. Tí wọ́n bá dẹ̀ ra nǹkan, tẹ́ bá ra ṣíbí, ó dà pé ṣíbí, ó ní oògùn kan tó máa ń gbé ṣíbí kúrò nínú ilé.
Àtàyèdè máa pòórá.
Ẹ wá Tẹ́ bá ra one dozen nísìn, àwọn rèé wọ́n wà lẹ́yìn lọ́kọ́ Kò ní kò ń pẹ́ láyé yìí, ìmọ̀ bó ṣe máa ń jẹ́ ṣíbí ṣáà máa ń dín, ó máa ń dín.
Ó yà wá lẹ́nu. Tó bá láwọn ẹ̀rí pé kò pé mọ́. Àwọn àṣírí kan wà tó so mọ́ ṣíbí.
Àwọn àṣírí wo ni?
Bóyá a máa ṣe research nípa
Ẹ jẹ́ ká ṣe fíìmù lórí ẹ̀. Àwọn àṣírí wo ló so mọ́ ṣíbí tá a fi ń jẹun nínú ilé Tó fi máa ń yọ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan.
tó fi máa ń yọ sọnù? Tá a dẹ̀ wá wá títí tá ò ní rí. Téèyàn máa pack kúrò lẹ́yìn ẹ̀dẹ̀ tó ní rí.
Pack kúrò lélẹ̀ ń sọ ni láàtà àti park láàrin oṣù 3, ẹ ra ṣíbí, ẹ ra dozen kan àbí méjì.
Ẹ̀rí kó ti dín.
Ó máa dín ṣáà ní, bóyá àwọn kan máa tó bá tàbá gbàlejò, bóyá àwọn kan máa mú lọ́lé ní àbọ̀.
Àwọn olólùfẹ́ yìí kan máa sọ pé ẹwà yín máa ń wo àwọn lójú nígbà táwọn bá ń wo fíìmù yín. Ṣe ti báwo ni ilé ńkọ́?
A máa sọ̀rọ̀ ilé wo?
Ilé ńkọ́?
Ilé wo?
Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé arábìnrin yìí, ó máa ń dàbí ọmọ kékeré, ṣùgbọ́n tó dàbí àgbà. Ṣé àwọn daddy ńkọ́?
Èké ni, èké, èké. Àwọn daddy wà nílé náà.
Àwọn daddy wà nílé?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọkọ yín ńkọ́?
Àwọn èwo làwọn ọkọ mélòó lè ọmọ ní? Ọkọ mi wà nílé.
Àlàáfíà ní gbogbo ẹ̀.
Lálàáfíà, láyọ̀ àtàlàáfíà, wọ́n wà nílé lónìí torí ní jẹ́ Saturday.
Torí àwọn kan sọ pé "Ah, arábìnrin yẹn ó rẹwà, àwọn nífẹ̀ẹ́."
Òun rèé o.
Kí n béèrè.
Òun rèé o.
Ẹ̀hẹ́. Ṣé ẹ ti rí Ṣé ẹ ti rí?
Ṣẹ́jà mọ̀ tó bá rí. Òun rèé o.
Ẹ̀hẹ́. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí àwọn nǹkan tí ẹ bá máa rí pé daddy fẹ́ràn lé, tọkọ yín fẹ́ràn, Kẹ́ ẹ rí dájú pé ẹ rà dání.
She don go. She's gone. Àti oríṣiríṣi, àti rà àgbo. A máa rà á o, àti rà àgbo.
Torí mi náà ti ń wo aago kan tèmi náà máa mú bẹ̀yẹn.
Ó ga ò, gbogbo kíní yóò wá kò wá fàìlà.
Ẹ jẹ́ ká wo nǹkan tẹ́ máa like láti rà.
Mo máa, ó dàbí máa relé, then nǹkan tún rè, àbí èwo ló dáa jù ní méjèèjì, àbí méjèèjì ní ká kó ni? No, má mi lè mú.
Ok, ṣé kí n bá yín choose ni?
Ẹ choose kan fún mi torí máa lọ ra nǹkan mi so that.
Ẹ ti ra eléyìí, ọkọ yín ti mélòó wá tàbí?
Mi ì tí rà, mo ti wọ eléyìí wò, mo tún wá wọ eléyìí náà wò, wò pé
Eléyìí eléyìí fine gan, so ẹ lè, eléyìí náà tún fine.
Kò má tà, kò má tà, jọ pàdé ọkọ bíbá yẹn.
No, Àwọn ọkọ àwọn oní ẹni tó bá jẹ́ ní tíátà, ọkọ ti understand pé iṣẹ́ wọn ni.
Jẹ́ àwa ni o.
So kò ní mínì.
So méjèèjì ló fine àbí?
Méjèèjì ló fine. Ẹ mú gbogbo ẹ̀.
Kí n kó gbogbo ẹ̀?
Ẹ.
Ṣẹ́yìn máa ra kan fún mi bẹ́ẹ̀?
Ah, ẹ má yẹ kẹrà, daddy máa bí.
Ó dé level yẹn sọ ní daddy máa bínú.
Daddy máa bínú.
Oníjìbìtì ni.
Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa.
The place to be.
Four Cardinals Global Goods and Services Limited ní number 1A Road, opposite
Goods Ogunusi Excellence Hotel, Ọgbà.
Ọgbà.
It's a place to be.
Ibẹ̀ la wà yìí. So èyí tí ẹ bá fi rí irú àgbà òṣèré yìí, Ṣọlá Kòsọ́kọ́, tí wọ́n wá sí rubí yìí láti wá ra ọjà, kẹ́ mọ̀ wípé kò sí tẹ́ ẹ wá Wá síbí báyìí tẹ́ ò ní rí láwọn nǹkan tó dáa tó dáa tẹ́ ẹ fẹ́ yẹn, ẹ máa bá níbí.
Kò wá sí nǹkan tí wọ́n ní o.
Tẹ́ ẹ bá dẹ̀ fi rí mi náà, Kúnlé Fásùgbà tí mo wà ń bí, ẹ ṣì mọ̀, ẹ mọ̀ pé ọmọ òbílẹ̀ ni mí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn aago tó dáa, Mo ti rí ń bì báyìí, ọwọ́ yìí ò ní gbòfò lọlé. Màá wá kan rà ń sìn tí màá fi sí i. Mo ń retí ẹ̀yin náà kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn oníbàárà Four Cardinals láti wá máa ra tó dáa tó dáa.
Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ Four Cardinals Global Goods and Services Limited. Oríṣiríṣi supplies là ń tà, things from ìlú òyìnbó, báàgì, ẹ̀ṣọ́ Tó ń ṣe wà lóore, àwọn nǹkan tẹ́ lè lò fi lọ party, àwọn nǹkan tẹ́ lè fi fún àwọn èèyàn lẹ́bùn.
tó ń ṣe wà lóore.
A tún ta àwọn nǹkan tí wọ́n ń lò nínú ilé àti ìmọ́lẹ̀ àti perfume. So tó bá jẹ́ pé mùsùlùmí ni yín àbí Kìrìsìtẹ́nì ni yín àbí oníṣẹ̀ṣe ni yín, bó bá ṣe jẹ́, tó bá ṣe ń bọ́lọ́run yín sọ̀rọ̀, a lè ní nǹkan tẹ́ lè fi bọ́lọ́run sọ̀rọ̀. A dẹ̀ ń ta àwọn nǹkan tí wọ́n ń lò ní kitchen Yorùbá.
Kitchen.
Kitchen náà ni.
Ilé ìdáná.
Ilé ìdáná. Mo ní kitchen náà ni.
Nínú nílé ìdáná, which is kitchen utensils, Pots, pans, àwọn nǹkan ìgbàlódé tí a kó wá láti ìlú òyìnbó, láti London, tá a kó wá láti America.
Kitchen utensils.
Oríṣiríṣi nǹkan ni à ń tà. So ẹ stop by, kẹ́ wá check wa out.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances.
Follow us on social media at Four Cardinals NG. Call 070 370 88428.
Ọmọ olókùn ṣẹ̀rí adé, ọjà tá a bá fowó rà, àwọn la máa fi pa.
Bẹ́ẹ̀ni.
Àní rí olè bíbá yìí o.
Àmín, àṣẹ.
Àní rí ogun iná bíbá yìí o.
Àmín, àṣẹ.
Àní rí àárẹ̀ bíbá yìí o.
Àṣẹ.
Gbogbo nǹkan tá a bá rà ká fi ṣe ara lóge, àfi tún ẹwà ṣe ní ẹwà wa ò ní kú.
Àmín, àṣẹ.
Ẹwà wa ò ní sá.
Àṣẹ.
A máa máa dùn rí, a máa máa dùn wò.
Àṣẹ.
Owó tá a wá ná, ọ̀pọ̀ orí ó máa dá padà. Gbogbo nǹkan tá a fẹ́ nínú ayé, a máa rí ṣe.
Àṣẹ.
Amárayá ti ìbílẹ̀ Oòduà àti àtẹ̀wọ̀n Ifẹ̀, ọmọ olókùn ṣẹ̀ní adé, ọmọ àṣẹ̀yìnwọ̀ olóògbẹ́tì, ọmọ àtọ̀nàjẹ sunjú àtẹ̀tẹ̀ ẹ̀ àní tẹ́ o.
Àṣẹ o.
Àní tí o.
Àṣẹ o.
Ilẹ̀ òní yọ̀ wá sùkú.
Àṣẹ.
Gbogbo ibi tá a bá ń lọ nínú ayé, a máa lọ rí, a máa bọ̀ rí. Tẹ bá wọ plane, tẹ wọ underground, tẹ wọ tí ẹ̀ ní jábọ́, ẹ̀ nínú ìjọ tí ebi ń pọ̀nà o, ẹ̀ nínú ogun Bermuda Triangle o.
Àṣẹ o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àṣẹ.
Ní àṣẹ Olódùmarè.
Àṣẹ.
Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ abára ni
Ṣe àṣẹ.
Ẹ ara kò ní yá wa, ara ò ní yá wa, ara àṣírí ò ní yá wa.
Àṣẹ.
Gbogbo wa la máa jẹ wọn mọ́, gbogbo wa la máa rí ajé fi tọ́ mọ́. Wọ́n máa ń pe olùkọ́ ní ọ̀wọ́n rí aṣẹ́gilájé, ìwòrí alápòlà sọ̀rọ̀, ògbìgbò ògbìgbò gorí ìrókò pàjẹ́ tantan, alájẹ ẹni kì í là kí ló bí ni, jẹ́ kó rí ọmú sokùn, jẹ́ kó rí ọmú ṣe dẹ ẹ lúlì tó gbé kalẹ̀ yìí, ó máa di wọn máa dìgbà ẹ máa ní plan káàkiri àgbáyé, bẹ́ẹ̀ ló máa di.
Àṣẹ o.
Ẹni bá nífẹ̀ẹ́ sí rẹ̀. Ẹ bá mú ẹni fọwọ́ kàn.
Àdúrà
Ok, wọ́n fẹ́ ṣe prayer.
Kò ní ṣe gbogbo wa o.
Àṣẹ o.
Kò ní ṣe gbogbo wa o.
Àṣẹ.
Ṣùgbọ́n mi ni ẹ bọ́sẹ̀ wà níbi gbogbo wa. Táíwò kò ní ṣe yín o.
Wá.
Owó lọ máa wọlé, páàsì lọ máa wọlé.
Ìtì ó yìí là.
Tó ẹ̀yàn ọlá ni yín, kò ní ṣe gbogbo wa o.
Àṣẹ o.
Ó dùn ṣe wọ̀ bẹ́ẹ̀.
Bàbá.
Àti ẹ̀yà.
Lágbára Ọlọ́run Elédùmarè, owó ni wọ́n fi ṣí ibi, owó ni wọ́n máa fi pa lágbára Ọlọ́run.
Wá.
Àwọn tó ní bí ò ní ṣàárẹ̀.
Àṣẹ o.
Àwọn tó ń wọnú bí wá láti wá patronize wọn ò ní ṣàárẹ̀.
Àṣẹ.
Owó lẹ́yìn owó, owó tún ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wó ṣe tí kò pọ̀, kò pọ̀ rárá.
Wá.
Owó lẹ máa pa ń bí lágbára Ọlọ́run. Torí ẹ ṣí ibi, kò ní gba ọmọ lọ́wọ́ yín, kò ní gba ọkọ, kò ní gba ìyá, kò ní gba bàbá, kò ní gba ẹ̀gbọ́n, kò ní gba àbúrò rẹ̀. Ṣé ń tí Èdùmàrè.
Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹgbẹ́ wa gbẹ́ mi.
Oya, oya, gbogbo ilé, oya, oya, oya. Little bit prayer, pray, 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 everybody pray. Na go pray give that side, ẹ máa gbàdúrà gbogbo àtọ́ mi máa gbàdúrà.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà kábíyèsí Elédùmarè tó dọ̀run àtayé, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ yìí, àjúbà fún kábíyèsí Elédùmarè. Torí pé òun ní ọba àjíkí, ọba àjíkẹ́, òun ní pátápátá parí ọlá o. Ọjọ́ yìí á tù wá lára.
Àṣẹ.
Tí wọ́n fi ṣí bíbá yìí, wọn ní kábàámọ̀.
Àṣẹ.
Wọn ní káwọ́lé lórí. Ìyá mi ajé o, ajé onírò lúlùsọ, ajé onísọ òjì, àgbà òrìṣà. Ìyá mi ọlọ́jà ìdìbò mẹ́kùn, ajé àbáyé dà. Ọjà yìí, ọjà wìtìwìtì ni, ò ní kábàámọ̀, ò ní sunkún, ojú ò ní tì yín, àṣírí ò ní tú, torí pé àṣírí ẹ̀kọ́ ò kì í tú níwájú ewé. Yèyé ajé o, àṣírí ò ní tú. Ajé ti fi léyìí ṣe bùgbé, ó ti fọ̀gẹ̀dẹ̀ ṣe ìbúrọ̀, ò ní kábàámọ̀, wàá ṣe àṣeyọrí, wàá ṣe àṣegbé, láṣẹ gbogbo ìgbà lónìí.
Àwíṣẹ́ àfọgbó, orí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀. Ó yá, staff ẹgbà ajé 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 kọ̀ọ̀kan.
Oya, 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 oya. Just little pray, prayer.
You can touch it.
So for even the English prayer, even any country prayer, just pray little prayer.
Just any type of Doesn't matter.
In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, King of Kings, Lord of Lords, on your presence today, we are dedicating this place to you, Lord Father. Let us make sales in Jesus' name.
Amen.
We shall not regret opening this place in Jesus' name.
Amen.
There shall be blessings upon blessings.
Amen.
There shall be customers upon customers.
Amen.
We shall not regret in Jesus' name.
Amen.
This place is blessed in the mighty name of Jesus.
Amen.
Oya, Aunty Folake, come and pray. Come on, come on.
Father, in Jesus' name.
Amen.
Father, in the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, we thank you for today. We thank you for this opportunity.
Amen.
We say your name be glorified in Jesus' name. As we open this store, it shall be blessing upon blessing for us in Jesus' name.
Amen.
More money to our account in the mighty name of Jesus.
Amen.
I shall not regret opening this place in Jesus' name.
Amen.
In Jesus' mighty name we pray.
Amen. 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 In Jesus' name.
Oya, Aunty Iyabo, come here now. Come and pray.
In Jesus' name.
Amen.
Amen. Thank you, Lord, for making today possible.
Amen.
In Jesus' name, this place is going to bring forth more good things into our life.
Amen.
We will never regret opening this store in Jesus' name.
Amen.
In Jesus' name I pray.
Amen.
Next, next, next.
Ó yẹ gbé wá fún wọn, ẹgbẹ́ wá fún ọ̀dọ̀ wọn, ẹgbẹ́ padà ẹ̀ sọ́dọ̀ wọn. Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀.
Lórúkọ ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó lohun gbogbo níkàáwọ́, ibi tá a wà lónìí, tá à ń ṣí lónìí, àfilé ọlọ́wọ́ Olúwa. Ibí yìí ni wọ́n ń pè ní Four Cardinals Global Goods and Services ní Èkó ló wà. Gbogbo ojú kó máa wò ó sí rere, gbogbo etí kó máa gbọ́ ọ sí rere.
Àmín àṣẹ.
Gbogbo ibi tí wọ́n bá ti gbọ́ nípa Four Cardinals, kó máa ṣe wọ́n bí ajé bí ajé, kó máa ṣe wọ́n bí ọlá bí ọlá, kí wọ́n máa fi ohun rere wá a rí, kí wọ́n máa fi ohun rere wá a kàn, kí wọ́n máa fi ohun tó dáa wá a kàn, nítorí pé ibi rere ni lágbé sogún, ibi rere nìròkú gbé sọgbọ̀n, ibi rere labíyáyá gbé so 50, ibi rere là á gbé ọmọ ọwọ́ kà sí, ibi rere là á fìdí àmú kà sí, ibi rere, ibi rere là á tẹ́ ẹyin òróró sí. Àní ibi ire ni kí wọ́n bá wa gbé Four Cardinals Stores.
Bẹ́ẹ̀ tí Rí, bẹ́ẹ̀ tí rí ló máa rí, èyí ẹ̀ wí yẹn.
kí wọ́n bá wa gbé lọ.
Àrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Èyí ẹ̀ wí yẹn.
Àrọ̀ mọ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Èyí ẹ̀ wí yẹn.
Àrọ̀ mọ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Orí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dá tó dó.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Father, we thank you, Lord.
Thank you, Lord.
Jehovah,
you are the Most High.
Jehovah,
you are the Most High God.
Oh, we worship your name.
You are the Most High.
Oh, we praise your name.
You are the Most High
For everything you've done, oh Lord.
You are the Most High.
For your goodness and mercy, Lord.
You are the Most High God.
Father, we thank you because you are the Most High. Over principalities and power, you are the Most High. Over every living soul, you are the Most High. Over everything you have done for us, and especially for today, your daughter, Four Cardinal Point, opening this business. Oh God, we thank you for this you have done. We thank you because we have not gathered here to mourn over her that, oh God, see the business she has set up and now we are burying her. Father, we thank you because such is not the case, oh Lord. And we thank you over every soul here. We thank you for everyone who have prayed in their own way, the way they can. And we also thank you in our own way is how we can appreciate you, God. And I pray, oh God, is there any sin in our life? Forgive everyone here in Jesus' name.
Amen.
Your daughter who you have used to establish the business, Father, forgive her if there's anything at all that may hinder the move of your glory in this place in the mighty name of Jesus.
Amen.
Everyone associated to Lord with her, is there anything at all that may hinder the move of your glory in this place, Father, forgive them in Jesus' name.
Amen.
And I declare peace in this place.
Amen.
I declare glory in this place.
Amen.
I open this place in the name of God the Father, in the name of God the Son, and the name of God the Holy Ghost.
Amen. Amen. Amen.
Is there any power, God searched through your authority and found none? Any strange power, God, roaming around this place that may cause any havoc or any catastrophe, oh Lord Father, in the nearest future after today. Truly, we have gathered to celebrate, we have gathered to rejoice, and we have gathered to open. But hence after, what do we expect? Father, I declare, is there any program, any evil agenda anywhere that has targeted, oh, that, oh, we are gonna hurt her in the nearest future? I return such arrow back to the sender now in the mighty name of Jesus. I neutralize every weapon from the pit of hell. I destroy every destroyable in the mighty name of Jesus. God Almighty, I decree angels of heaven, oh Father, to amend anything that needs amendment in this place in the mighty name of Jesus. You will sell.
Amen.
Not just to sell, you will make profit.
Amen.
Not just to make profit, your profits will not be spent on sickness.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
From here, you will have branches all over the universe.
Amen. Amen.
In the mighty name of Jesus.
Amen.
The glory of God will radiate this place.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Customers, potential customers, you know, that will bring more connections to you, the Lord will bring them here in the mighty name of Jesus.
Amen.
We establish, it's only God that brings increase.
That's right.
Yes. In fact, in the Bible, there is a statement that Paul planted and Apollos waters. We have established. It's only God that gives increase. Every one of us here, our life belongs to Him. And we got to surrender totally. Please, I'm beseeching us. I'm just beseeching us. We need to surrender to God. There's no any authority here on earth, in heaven, because it is written that at the name of Jesus, every knee should bow and every tongue should confess that Jesus is Lord. Please, let's submit to Him. He's the only one that gives increase. And your life will receive increase in the mighty name of Jesus.
Amen.
As many as are saying amen now, in every facet of your life, you will receive increase in Jesus' name.
Amen.
We are gradually, you know, putting up to 2024. We shall all celebrate 2025 in Jesus' name. Thank you, King of Glory. In Jesus' name we have prayed.
Amen.
Now let's go. Baba, baba, baba.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa ń dúpẹ́ bàbá.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa ríra ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances.
Follow us on social media at Four Cardinals NG. Call 070 370 88428.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi